Ní lábala kejì, ìyún abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìlera nípínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 nípínlẹ̀ Ògùn tàbí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣíkéní tòun ti ìṣíkejì, second phase àti àkọ́kọ́, òun la fẹ́ gbéyẹ̀wò ní ìpínlẹ̀ Ògùn. Yóò bá sì bọ̀ wọ́n ní tí orí bá kún ká ránṣẹ́ palábẹ́, tí odò bá kún ká mùwẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ lẹ́ka ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn tàbí léyìíkéyìí ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tó tí ọ̀rọ̀ tọ́ sí lẹ́nu tó lè sọ, tó sì lè ṣojú abẹ́ ọ̀rọ̀ ń kó gẹ́gẹ́ bí ẹni tó wà nígbọnú bẹ̀. Ìdí rèé tá a fi ké sí ẹni tí í ṣe kọmíṣánná alákòóso fétò ìlera ní ìpínlẹ̀ Ògùn, dókítà onímọ̀ ìṣègùn òyìnbó ni wọ́n. Wọ́n ti nírìírí lọ́lọ́kan òjọ̀kan lẹ́ka ètò ìlera, lẹ́ka iṣẹ́ ìjọba àti taládàáni. Ìdí rèé tó fi jẹ́ pé àwa ké sí wọn pé ó yá, ẹja pẹ̀kẹ́lu ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìlera tòun ti àjàkálẹ̀ àrùn COVID-19 ní ìpínlẹ̀ Ògùn. A ní ìdùnnú tòun ti ìgbàgbọ́ láti fi tó yín létí pé nílé agbára pẹ̀lú wa nírọ̀lẹ́ òní, dókítà arábìnrin Tomi Coker, wọ́n ń bẹ nílé agbára pẹ̀lú wa. Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ káàbọ̀ sí kànnì Ọmọlúàbí.
Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin lórí ètò yìí.
Ẹ ṣe gan ma. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, ẹ ti lè máa wò wá lójú òpó Facebook tí lè ṣe wa. Kìkìdá kẹ́ẹ̀kan lọ sórí Facebook, kẹtẹ Splash FM 1067, Splash FM 1067. Èyíkéyìí ìbéèrè, èyíkéyìí èròǹgbà, èyíkéyìí nǹkan tẹ́ ẹ bá gbà lérò lórí ètò nírọ̀lẹ́ òní àti nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò tàbí ìtẹ̀yìn tí ẹ̀ ní ṣe gẹ́gẹ́ bí ìsinmi nígbẹ́rẹ́ ìpàkọ́, ẹ fi bẹ́ẹ̀ àwo láǹfààní láti rí i gbéyẹ̀wò lápá bí bóyá ẹ sì fẹ́ gbàjọba níyànjú àbẹ́ ẹ fẹ́ sìnjọba ń gbẹ́rẹ́ ìpàkọ́ náà, ẹ fi bẹ́ẹ̀ á láǹfààní láti rí i. Ó yá, Adébíyẹ̀yìn má kọ́ àgbà ọ̀lẹ ní Yorùbá pé dókítà, ṣé òyìnbó ẹ ṣé Yorùbá yẹn ò le jù báyìí?
A máa sọ bó ṣe.
Mo ṣáà ẹ ṣáà ń wò mí lójú lójú pé ṣọkùnrin yìí ń pọ̀fọ̀ ní àbí. Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye, rumour ló ti ń lọ káàkiri ìpínlẹ̀ Ògùn, ló ti ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ń lọ káàkiri àgbáyé pé nílẹ̀ Nàìjíríà gèǹjẹ ní COVID-19, kò sí nǹkan tó ń jẹ́ COVID-19. Dókítà, ṣé COVID-19 wà àbí gèǹjẹ ni?
COVID-19 wà ní tòótọ́.
Ó wà ní tòótọ́.
Nítorí a ti rí àwọn èèyàn púpọ̀ tí wọ́n ti ṣaláìsí torí COVID-19, and èmi tí mo jókòó síbí báyìí pàápàá, àwọn tí wọ́n tan mọ́ mi, mo ti ná wọn tí wọ́n ṣaláìsí àtàwọn tí ara wọn ò dá tó tára wọn dẹ̀ tó ti dá lórí COVID-19. Torí náà kò ń ṣe irọ́ rárá.
Òótọ́ ni.
It's out there, òótọ́ ni.
Ọ̀dà ẹja tiẹ̀ wájú ní ìpínlẹ̀ Ògùn wa ń bí àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀dà kó tó dípa àti ẹ̀ wá sí ìpínlẹ̀ Ògùn wa lọ́dọ̀ tí wa ń bí, ẹja kọ́kọ́ generalize ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan ní pé ìjọba ilẹ̀ Nàìjíríà látọ̀dọ̀ ìgbìmọ̀ eléyìí tó ń gbógun ti ìtànkálẹ̀ COVID-19 ọ̀hún, wọ́n ní pé nọ́mbà tó ń kọ́lẹ̀ lójoojúmọ́ pé látìgbà tí àjàkálẹ̀ àrùn yìí ti dé orílẹ̀‐èdè Nàìjíríà, kò fìgbà kan dínkù rí, ojoojúmọ́ òun ló ń lékan sí i. Wọ́n ní ìjọba ń fi ẹ ṣe àfikún nọ́mbà yìí kó fi lè jẹ́ pé àwọn owó tòun ti àwọn owó ìrànwọ́ lọ́lọ́kan òjọ̀kan tó ń wọlé, òun níjọba fi ń ṣàfikún ẹ̀ wípé ṣáà tí ẹ̀ wàá gbọ́ pé kíní yìí lọlẹ̀, àfi kó máa lékan sí.
Tẹ bá wo àwọn numbers tán máa ń pè jáde yẹn láti March, tẹ bá wo nǹkan bíi October, November, àwọn numbers tó ń wá lójoojúmọ́ yẹn, wọ́n lọ sílẹ̀. Láti nǹkan bíi December títí sísìn làwọn numbers yẹn tún lọ sókè. Èmi lè sọ ti Ogun State, ngbà tá a wà ní November, maybe èèyàn mẹ́ta, èèyàn márùn lójúmọ́ la máa rí tó test tó ní àrùn corona. Ṣùgbọ́n ní ìta wà yìí, 60 or 31, 23 daily la ń get.
Lójoojúmọ́.
Lójoojúmọ́, and àwọn numbers tá a dẹ̀ ń test ti pọ̀ sí. So wọ́n fẹ́ kí gbogbo àwọn states Nàìjíríà, Ìpínlẹ̀ Nàìjíríà, pé kán máa ṣe test yẹn, nítorí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gbé corona, àrùn corona yẹn kiri tí wọ́n dẹ̀ ní Wọn mọ̀.
àwọn ìpínlẹ̀. wọn ò dẹ̀ mọ̀. Wọn ò dẹ̀ ṣàyẹ̀wò.
Wọn ò Nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ ni pé kó lè pa àwọn, ó lè má pa àwọn lára bọ̀, ó lè pa àwọn bíi màmá wọn tó ní àwọn bíi àrùn bíi hypertension, diabetes or grandmother wọn, ó lè pa wọn lára.
ó dẹ̀ ń bẹ lára wọn.
So èèyàn láti ṣàkíyèsí ìta à ń sọ pé kọ́wọn èèyàn wọ mask, kò ń ṣe nítorí pé kò lè affect ẹ, nítorí ẹnì kejì ló ṣe ń wọ mask ẹ kó má bàa pass ẹ on. So àwọn èèyàn ń rìn kiri tó jẹ́ pé wọ́n ní àrùn yẹn tí wọ́n tẹ̀ mọ́. Ní Ogun State lásán, a ti ṣe 60
Ẹ sọ lóyìnbó, ẹ sọ lóyìnbó.
50,000 tests.
50,000, 500,000, 50,000 àyẹ̀wò
50,000 tests on people and Yes, láti ṣe, and nínú yẹn ni over 2,500 náà ní àrùn yẹn láàrin àwọn 30 yẹ̀wò.
níjọba ìpínlẹ̀ yìí ti ṣe.
Àwọn míì dẹ̀ ti bíi 35 náà ti kú sí inú isolation center across Ogun State, not just the Ọlábísí Ọ̀nàbànjọ tani. So torí náà, àwọn ẹlòmíì máa tẹ̀kú tà tẹ̀nímọ̀ pé nǹkan tó pa wọ́n, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń ní pé àwọn ní malaria, wọn ò dẹ̀ ní tètè ṣàyẹ̀wò. Nǹkan tó wà ní COVID ni bí malaria, ibà ṣe rí gangan lòun náà ṣe máa ń jáde. Tíyàn bá tètè lo oògùn, ara ẹ̀ á tètè dá. Ṣùgbọ́n àwọn tó bá ń tó ń bò mọ́ra, tó ní àwọn ní ibà, àwọn níbà tí wọn ò tètè bójú sí, àwọn yẹn ló máa ń wọnú lungs wọn, ó máa wọnú ìhà wọn, tó jẹ́ pé wọ́n máa wá ṣaláìsí lórí ẹ̀. And kò ń ṣàrùn tó yẹ ká máa káwọn èèyàn máa ṣaláìsí lórí ẹ̀. Àrùn tó ṣe gbọ́ ni. Torí náà, èmi máa sọ fáwọn èèyàn, gbogbo àwọn tó ń ṣe test yẹn, wọ́n wà ní gbogbo 20 local governments Ogun State. Wọ́n dẹ̀ ń lọ kiri. A máa move around every day ní so that kò ṣe ward kan ṣù la wà. A máa lọ so láti Káàkiri kó lè rọ àwọn èèyàn lọ́rùn, kò ṣe pé wọ́n máa tún sanwó pé wọ́n ṣe ń wábì kan lọ ṣe Ọ̀fẹ́ ní gbogbo àyẹ̀wò tá à ń ṣe ní Ogun State, and a ṣì wà ń bẹ̀ gbogbo àgbà ní gbogbo àwọn local government yẹn tá a ṣì ń ṣe test yẹn ni wọ́n sì ń ṣe test wọn.
Káàkiri, káàkiri ni. Ọ̀fẹ́ ni àyẹ̀wò yẹn?
About between 400 to 700 tests la máa ń ṣe lójoojúmọ́.
Lójúmọ́ kan. Dókítà Tomi Coker, àwọn èèyàn máa sọ pé nǹkan tẹ̀ ń sọ yìí, wọ́n mà láwọn ò ráwọn tó ń ṣàyẹ̀wò. Ẹlẹ́ẹ̀ ti ṣàyẹ̀wò fáwọn èèyàn tó tó 50,000, 500,000. Wọ́n láwọn ò fojú ẹgbàágbèje èèyàn ló máa ń pè wá pé àwọn ò ráwọn tó ń ṣàyẹ̀wò yìí, àwọn sì fẹ́ ṣàyẹ̀wò. Ṣó níbì kan tó máa ń dúró sí? Kì í ṣe pé wọ́n máa ń lọ káàkiri ni?
Ǹgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n máa ń dúró sójú kan, ṣùgbọ́n àwọn èèyàn ò wá. Torí náà àwa wá ń lọ, a tún máa ń ṣèfúnpá fáwọn èèyàn, a máa ń fún wọn ní oògùn àrùn láti jẹ́ pé káwọn èèyàn jáde láti wá ṣe test. So tẹ́bá nọ́mà náà wọn ò ríyàn, kò lè jẹ́ bẹ́ẹ̀, nítorí pé 50 is only 1% of the population. So
1% nínú ìdá 100 gbogbo èèyàn ni.
So ó lè ṣe káwọn èèyàn rò pé àwọn rí. Tá bá dẹ̀ ti bá busy, tá à ń lọ káàkiri, a lè má, wọ́n lè wà lẹ́gbẹ̀ẹ́. A máa ń lọ sọ́jà, àwọn ọjà ńláńlá wa. A máa lọ.
Bí irú ọjà Abo, bí irú ọjà abo lẹ máa ń lọ ná? Bí ọjà Láfẹnwá?
Bẹ́ẹ̀ni.
Ọjà Kútọ̀ nǹkan kan. Ọ̀dà, ẹ ṣeun. Ṣùgbọ́n àwọn kan sọ yìí pé àwọn isolation center wa, àwọn ibùdó ìṣera ẹni lọ́jọ́sí yan àwọn tó bá ti kẹ́fín àjàkálẹ̀ àrùn yìí, pé ibi tó yẹ kí wọ́n lọ kán ṣera wọn lọ́jọ́sí, wọ́n ní pé títì pa làwọn isolation center yìí máa wà ní títì pa.
Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Àwọn isolation center àwọn pọ̀.
Kì í.
Èyí tí ó ṣe pàtàkì jù ni tó wà ní Ọlábísí Ọ̀nàbànjọ Teaching Hospital. And bí a ṣe ń sọ̀rọ̀ yìí, 17 people náà wà nínú ẹ̀, so kò sí bá ṣe lè tipa. Isolation center wà ní Federal Medical Center, ara state isolation center ní. Isolation center wà ní Ìbẹ̀rẹ̀kòdó General Hospital. A ní bíi about 80 beds níbẹ̀. A dẹ̀ ní isolation center ní Ìkẹ́nnẹ́, ìyẹn ló jẹ́ 128 beds. Ti Ìkẹ́nnẹ́ ní ohun èlò tá a ní ó sì wà ń bẹ̀. A kò lè ṣí ilé lẹ̀ tí ò séèyàn
tí ò séèyàn tó òun lẹ ṣe gbé ti pa fúngbà díẹ̀ náà.
Tàbá dẹ̀ tọ́ tí àwọn numbers tó bá lọ sókè tá a ní ìdẹ̀ á dẹ̀ tún ṣe.
Ẹ ṣe kò wá sẹ́ni tó ní àjàkálẹ̀ àrùn COVID-19 ní Kẹ́nẹ́, àbí ẹ̀ tí gbáyẹ̀wò yìí dé agbègbè Kẹ́nẹ́?
Kò ń ṣe ń pa Ìkẹ́nnẹ́, nítorí it's a state response. So tọ́ wọ́n lè réyàn l'Abẹ́òkúta, wọ́n á lọ sí Ṣàgámù.
Kán gbé wọn lọ bẹ̀.
Wọ́n bá réyàn ní Adó-Odò Ọ̀tà, Ṣàgámù náà máa lọ. Tára wọn ò bá dá, àwọn tára wọn le tó kàn jẹ́ pé wọ́n test positive fún àrùn yẹn, a máa fún wọn ní àwọn oògùn wọn, wọ́n á lọ máa lò ó nílé títí tára wọn Tó máa fi yá, tí virus yẹn máa fi tán, torí nǹkan tó jọba sọ ni pé after 14 days wọ́n lè tú wọn sílẹ̀, wọ́n lè tú wọn sílẹ̀.
Tá fi yá. Kíní á lọ. Ọ̀dà, ẹ̀yin èèyàn wa, Alákòóso fétò ìlera nípínlẹ̀ Ògùn, ìyẹn Commissioner for Health nípínlẹ̀ Ògùn, Dókítà arábìnrin Tomi Coker, àwọn alájọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 ti ìṣìkéní àti ti ìṣìkejì, eléyìí tó jẹ́ pé àìláṣọ lọ́rùn pàká ṣe mọ̀ pé tú àpérò fún gbogbo ọmọ eriwo. Ibi tí ọ̀rọ̀ yìí tó ń dé dúró káàkiri àgbáńlá ayé báyìí, ó yẹ kí gbogbo wa kájọ mójútó. Kí wàá nípa tíjọba ìpínlẹ̀ Ògùn ń kó láti mú òpin dé bá àjàkálẹ̀ àrùn yìí? Ìdí rèé tá a ṣe ránṣẹ́ pé kọmíṣánná pé ẹjẹ́ àjọ sọ kí ni ipa tíjọba ìpínlẹ̀ Ògùn ń kó, kí ni akitiyan yín lórí àti lè gbógun ti àjàkálẹ̀ àrùn yìí. Tẹ́ ẹ bá lè èyíkéyìí ìròyìn tàbí èyíkéyìí ìbéèrè tẹ́ ẹni tẹ́ ẹ fẹ́ béèrè, ẹ fi sí ojú òpó Facebook, á láǹfààní láti rí i ní apá abẹ yẹn. Ẹ kọmíṣánná, ìbéèrè tí mo fẹ́ béèrè yìí òun ni wípé àwọn kan ní ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ó dàbí pé bóyá torí pé ẹ kì í gbé e síta lọ́pọ̀lọpọ̀ gbà, òun ni ò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjọba yìí ń ṣiṣẹ́. Ṣé ẹ kì í gbé e ta ni àbí ẹ ṣiṣẹ́ tó ni ò fi jẹ́ kẹ́ ẹ máa bọ́ síta láti máa sọ̀rọ̀?
Ó dá mi lójú pé à ń ṣiṣẹ́, ṣùgbọ́n bóyá à ń gbé síta tó, a lè ṣiṣẹ́, a lè gbìyànjú nínú pé ká máa gbé síta tó.
Kì í.
Ọ̀rọ̀ tá a máa ń sọ nìyẹn pé iṣẹ́ tá à ń ṣe yìí, ó yẹ kí bí irú
Bá a ṣe ránṣẹ́ pè yín yìí.
Àti tẹlifíṣọ̀n, gbogbo yẹn ló yẹ ká máa lọ sórí ẹ̀ ká dẹ̀ máa sọ. Ṣùgbọ́n nígbà míì tá a bá ti ń ṣiṣẹ́, torí dókítà, iṣẹ́ náà a máa ń roll up sleeves wa láti ṣiṣẹ́ ni, kò ń ṣe pé ká máa lọ sí TV. So it's getting the balance between the work and
the reportage. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ jẹ́ àtún béèrè ìbéèrè. Àwọn kan sọ pé nígbà tí èèyàn bá ti pé ọmọ 50 ọdún, 50 years, wípé ààyè láti ní àjàkálẹ̀ àrùn COVID-19 ó súnmọ́ pẹ́kípẹ́kí. Èmi lèmi ò mọ o, torí àwọn aráàlú ń bi àwa. Èmi èyí ṣe dókítà, ká kàròyìn, ká ṣiṣẹ́ ìwádìí ìròyìn, òun lèmi mọ̀. Ẹ dákun, dókítà lẹ́yìn, ṣé lóòótọ́ ni pé ẹni tó bá ti pé 50 ọdún sókè àti ní àjàkálẹ̀ àrùn yìí ó súnmọ́ pẹ́kípẹ́kí? Òótọ́ ni àbírọ́?
Nítòótọ́ ni. Tẹ́ bá wo gbogbo àwọn orílẹ̀-èdè tí tó ń rán àwọn èèyàn tó ń kú lọ́pọ̀lọpọ̀, àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n ní àwọn àgbàlagbà nínú population wọn, maybe 40% are over 50, whereas irú Nàìjíríà, àwọn ní Nàìjíríà, àwọn youth, 60% or more of population wa.
Òótọ́ ni.
Àtẹ̀bádẹ̀ wọn over 65, only 3% ni wọ́n jẹ́ over 65. So Italy, ibi tí wọ́n ti kú lọ jàràn ní àkọ́kọ́, àwọn tó wà over 65 were like 30% of the population. So àrùn yẹn, nítorí ẹni tó bá wà over 50 is more likely to have diabetes, is more likely to have hypertension. The lungs wọn
Àwọn ẹ̀yà ara, gbogbo àwọn nǹkan nú ara.
Á ti máa rẹ̀. So tí àrùn yẹn bá tó bá hit ẹ̀, they're more likely to succumb.
Ọ̀dà, ẹ dákun ná, ní ìwádìí tí ìgbìmọ̀ tíjọba àpapọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ tó ń gbógun ti COVID-19 yìí, wọ́n ní kò tí ì sí oògùn kan pàtó eléyìí tó lè gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19. Òótọ́ ni àbí irọ́ mà?
Òótọ́ ni. Oríṣiríṣi àwọn oògùn ni wọ́n ti yẹ̀wò ní ìlú Amẹ́ríkà, ìlú òyìnbó, tí wọ́n ń wò pé bóyá ó máa gbọ́ àrùn COVID, ṣùgbọ́n kò sí kankan nínú wọn tí a lè sọ pé pàtó òun ló máa ló máa Ló máa gbọ́ àrùn yẹn.
ló máa ló máa gbógun tì í.
Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ dájú ni pé tá a bá ń wọ mask wa, tá à ń fọwọ́ wa lóòrèkóòrè, tá a dẹ̀ fi àyè sílẹ̀, nǹkan tó ń pè ní social distance, ìyẹn wọ́n ti fi hàn pé ìyẹn gan-an ó lè jẹ́ kí coronavirus yẹn kó kúrò láàrin wa. Tí gbogbo wa bá jókòó sílé, tá a ṣe ibi tá a lọ́bì kankan, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó àti Amẹ́ríkà ń sìn ni pé wọ́n ti ní kálukú kó jókòó sílé, nítorí pé gbogbo àwọn hospital wọn, ilé ìwòsàn wọn ló ti kún, wọn ò rí ibi tó máa fọwọn èèyàn sí mọ́. So wọ́n ní kéèyàn kankan má jáde, nítorí a mọ̀ pé àrùn yẹn ó máa ń fò láti ọ̀dọ̀ èèyàn séèyàn ni. Téèyàn méjì ò bá dẹ̀ jókòó síbi kan, kò lè fò láti kan sí kan. Tó bá dẹ̀ ti réèyàn láti fò sí, ó máa kú natural death ni. Torí náà, àwọn nǹkan tó ń pè ní non-pharmacological intervention, face mask, social distancing, hand washing, láti máa observe.
Ká máa mú un ṣàlóògùn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ìgbà tẹ́ ẹ sọ pé kò tí ì sí oògùn kan pàtó eléyìí tó ń gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 yìí, nínú àlàyé yín lẹ́ẹ̀kan, ẹlẹ́ni tó bá ti ní àjàkálẹ̀ àrùn COVID-19, ó máa lọ sí ibùdó ìṣera ẹni lọ́jọ́ sí isolation center fún ọjọ́ 14, 14 days. Lẹ́yìn ọjọ́ 14, ẹ dálẹ̀ pé kó máa lọ lé, para rẹ̀ ti yá. Oògùn wo lẹ̀ ń lò fún wọn?
Ní isolation center, àwọn tí ó jẹ́ pé wọ́n ní ìgbóná, tó ń wúkọ́, tí ara ń ro, àwọn yẹn, a máa ń fún wọn ní chloroquine, a máa ń fún wọn ní azithromycin, a máa ń fún wọn ní vitamin C àti multivite, including vitamin D, torí wọ́n ti show pé àwọn ilé ó ń lè make difference. Kò ń ṣe pé ó máa gbọ́ tán, ṣùgbọ́n ó máa jẹ́ kí wà lára èèyàn, Bẹ́ẹ̀ni.
káyípadà wà, kálàáfíà dé bá ara wọn. Kì í ṣe pé wọ́n máa ń gbádùn tán.
Ó máa tó máa bá fi kúrò, wọ́n máa gbádùn tán, ṣùgbọ́n à ń sọ fún àwọn èèyàn kan máa jókòó sílé, kan máa lò, nítorí pé kinní yẹn lè yí dà nígbàkigbà. Àwọn ẹlòmíì máa wà ní isolation center, wọ́n jẹun, wọ́n ń ṣe gbogbo ẹ̀, tó bá dẹ̀ máa di overnight, wọ́n á bẹ̀rẹ̀ sí máa find it difficult láti mí.
Láti mí dáadáa. Wọn ò ní lè mí sókè mí sílẹ̀ dáadáa.
wọn ò ní lè mí. And ìgbà míì ní within ọjọ́ 2, wọ́n lè ti kú. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ around ní Èkó sì ni pé àwọn èèyàn á lọ sí isolation center lálẹ́ yìí, tó máa fi gbọ́ wọ́n ti kú lọ́jọ́ kejì. And kò dẹ̀ ń ṣe pé àwọn èèyàn tó darúgbó náà ń gbà mí. So àwọn ẹlòmíì tó jẹ́ pé ẹ wò pé ilé ó kì í sára, kò àrùn yẹn ò lè pa, wọ́n ń kú. Ẹnìkan tèmi gan fúnra mi bá sọ̀rọ̀ ní 29, by second ó ti kú. Ó yẹ kó wá rí mi ní ibi iṣẹ́ mi níjọ́ fourth. Ó ti kú.
Kai, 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 kai. Láti bí COVID-19 yìí náà.
láti COVID. Òun ló kọ́ isolation center wa.
Ah, lẹ́ni tẹ́ ń sọ yìí.
Ẹni tó ń sọ.
Ah, tó kọ́ náà kó dẹlẹ̀ fún wọn.
Àmín.
Ẹ ọ̀dà, ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni pé àwọn èèyàn máa ń kọminú wípé àwọn dókítà sọ pé ẹ máa bomú yín o, ẹ máa lo sanitizer o, ẹ máa jìnnà síra ẹni gédégédé o, wípé èèyàn la fi dènà àjàkálẹ̀ àrùn COVID-19. Wọ́n wá ń béèrè ìbéèrè tó ń béèrè ni pé fún àpẹẹrẹ, bóyá èèyàn wọ níkà láti ibi itan désàlẹ̀, ààyè wà ń bẹ̀, kò wọ nǹkan kan sí. Èèyàn wọ aṣọ tí ò lápá láti ibi apá débi báyìí, kò sí nǹkan kan bẹ̀. Wọ́n ní ṣé ara àyókù tí ó bò yìí, ṣé ààbò wà fún? Ṣé ẹnu nìkan òun ni ò sáàbò fún ni, tó fi jẹ́ pé tá a bá ṣáà ti bu ẹnu àti jàjàbọ́? Ẹ bá ń ṣàlàyé ẹ.
Nǹkan tí tá máa ń sọ ni pé ojú, imú àti ẹnu. Tẹ bá wo inú ojú yín, ẹ rí i pé irú àwọ̀ tó wà ní ara yín kọ́ ló wà nínú ẹyin ojú yín. Irú àwọ̀ tó wà lára nímú yín níta kọ́ ló wà nímú yín nínú. Tẹ bá dẹ̀ ṣe ẹnu yín, nǹkan tó àwọ̀ tó wà nínú ẹnu yín kọ́ ló wà lára yín. Nǹkan tó ń pè ní mucous membranes ní èdè òyìnbó.
Ní tìlànà ètò ìlera.
Mucous membranes ló ń line ojú, imú àtẹnu. Torí àwọn tẹ bá wò wọ́n, ó wà very easy láti damage. Torí ó fẹ́lẹ́. So kòkòrò yẹn lè wọ, ó lè wọ inú bẹ̀. Tó bá ti wọ inú bẹ̀, kò ń ṣe pé ó máa travel to, torí ó fẹ́lẹ́ gan.
Ó fẹ́lẹ́ gan.
So ó lè wọnú ara through yẹn. Nǹkan tó ṣe jẹ́ pé wọ́n even wọ́n á ní pé káwọn èèyàn wọ glasses. Ẹ bá rọ àwọn doctors tó ń tọ́jú àwọn tó ń ṣe COVID, wọ́n á wọ glasses, àwọn dẹ̀ bo imú wọn àtẹnu wọn.
Wọ́n lo
Gbogbo ara tó kù ó le, ó yí. Àrùn ò lè tètè wọbẹ̀.
Kò lè tètè wọbẹ̀.
Corona yẹn ò lè tètè wọbẹ̀.
Ọ̀dà, láìpẹ́ ilẹ̀ adúláwọ̀ níbi táwa wà yìí, Áfíríkà, wípé ó ṣòun léèmọ̀, wípé ó yà òun lẹ́nu, pé òun wà surprise wípé bí kinní yìí ṣe ń dẹ́mi àwọn èèyàn légbodò nílẹ̀ òkèèrè, wípé kò fi bẹ́ẹ̀ pọ̀ lọ́dọ̀ tiwa ń bí. Dókítà, kí ló fà á ná?
Nǹkan tí mo sọ fún yín ní àkọ́kọ́ ni, nítorí ní Áfíríkà àwọn èèyàn ń dàgbà, wọn ń dógbò. Ní Ogun State, the life expectancy is 53.
53, 53.
Torí náà àwọn ọ̀dọ́ náà kún ilẹ̀ Nàìjíríà, nǹkan tí àti Áfíríkà, àwọn ọ̀dọ́, àwọn yẹn ó máa wà lára wọn, ṣùgbọ́n wọn ń kú from it. So nǹkan tó ṣe jẹ́ pé ilẹ̀ aláwọ̀ dúdú, ó dàbí pé àwa protected nìyẹn, nítorí pé what you call the population demographics ó yàtọ̀.
Ọ̀dà, ìbéèrè tí mo tún fẹ́ béèrè yìí, àwọn èèyàn ti ń béèrè béèrè lójú òpó Facebook. Ẹ má bínú o, á mú àwọn ìbéèrè yín, á sì wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé náà tẹ́yin ó béèrè yíkéyìí ìbéèrè tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ COVID-19 tóun ti ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé lọ́dún tó kọjá, lọ́dún 2020, ìjọba ìpínlẹ̀ Ògùn tóun ti àwọn ìjọba ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kéde ìṣèdè.
ìyún lockdown, wípé láti alẹ́, fún àpẹẹrẹ látago, wọ́n kọ́kọ́ sọ pé látago 10 alẹ́ títí di ìdájí kó má sí movement. Nígbà tó yá, wọ́n tún ní látago 8 alẹ́ títí di ìdájí kó má sí lílọ bíbọ̀, pé ṣùgbọ́n láti àárọ̀ títí di alẹ́ yìí lílọ bíbọ̀ ó wà. Ṣé lóru, ṣé lálẹ́ òun ni COVID-19 ló léwu fún ẹ̀dá ni, tó jẹ́ pé ní ọ̀sán gangan, láàárọ̀ lọ́sàn-án yìí kò séwu, ṣùgbọ́n òru yìí òun ló léwu ni, tó fi jẹ́ pálẹ́ ni ìjọba ń kéde pé kó má sí lílọ bíbọ̀?
Àìsàn tí COVID-19 ó yàtọ̀ sí àwọn àìsàn tó kù. Àìsàn COVID-19 ní gbogbo àgbáyé ló kàn, pandemic, and ó kan ìlera àti health and wealth.
Ok, ọrọ̀ ajé tòun ti lera.
Ló ní ó kàn. Nítorí náà, àwọn gómìnà wa àti President Muhammadu Buhari, wọ́n láti wò pé àwọn èyí, báwo náà ṣe máa jẹun, báwo, nítorí ẹni tí ò bá jẹun, tí ò ní mí, tí àrùn yẹn bá dé, kò ní lè jà, ara ẹ̀ ò ní lè jà fa jà pẹ̀lú àrùn yẹn.
Kó jà fitafita.
Torí náà, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ojoojúmọ́ la máa ń lọ ta láti gba oúnjẹ òòjọ́.
wá oúnjẹ òòjọ́ wa.
Láti wá oúnjẹ òòjọ́. Nítorí náà, tó bá ní káwọn èèyàn má jáde rárá, ó mì pé oúnjẹ òòjọ́ wọn, àwọn èèyàn ò ní jẹun, wọ́n lè tẹ̀ kú from pé wọn ò jẹun pàápàá.
Pé tárùn ò bá tiẹ̀ pa wọ́n, ebi tún lè máa pa wọ́n.
Nítorí náà ni wọ́n ṣe ń jẹ́ ká jáde láàárín jáde lálẹ́, fàájì náà lọ ṣe. And fàájì yẹn, àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tó bá ń ṣe fàájì, wọn ń ṣàkíyèsí gbogbo àwọn social distance kan, wọn mask wọn ṣe, gbogbo wọn máa kó sínú yàrá kan náà, bóyá disco náà ń ṣe, bóyá restaurant, wọn ní take precautions. So ìyẹn ló ṣe jẹ́ pé wọ́n ní pé láàárín 8 lálẹ́ àti 8 láàárọ̀ ká má move. Instead of 24 hours of movement, you have 12 hours of restricted movement, which
Pé ẹ̀yin wò pé yìí tún dáa.
Ó sì wà òkè torí àwọn èèyàn ó ṣe díẹ̀, àwọn èèyàn á sì rí oúnjẹ jẹ.
Ó ṣe díẹ̀. Wọ́n á tún sá lọ sókè, sá lọ sódò láti fi jẹun.
Wọ́n á lókun nínú láti jà pẹ̀lú àrùn náà tó bá dé bá wọn.
Wọ́n á tún lókun nú. Ọ̀dà dókítà, ẹ̀yin ò wòye pé ìgbésẹ̀ yìí kù díẹ̀ káàtó? Ìdí ni pé láwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tí àjàkálẹ̀ àrùn yìí tó ti ń ṣọṣẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n ní kí àwọn èèyàn wọn má jáde àtọ̀sán àtòru àtìyálẹ̀ta, pé kán máa wà nulẹ̀, nǹkan tí wọ́n sì jẹ ní gbogbo ìgbà tán wà nílé yìí, ìjọba tí wọ́n ń pèsè tiẹ̀ fún wọn. Bó o ní tiwa ṣe jẹ́ ńlẹ̀ Nàìjíríà?
Ẹ tiwa kò yàtọ̀. Ẹ láti ẹ lè fojú ilé kan kẹfì ojúlé mi.
Ó yàtọ̀ síra wọn.
Ah, àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n ní means, agbára àti fún wọn lóúnjẹ tó máa jẹ. Wọ́n ní àwọn machinery tó máa fi deliver oúnjẹ yẹn síbẹ̀. Tó bá ṣe take away, tó pé take away, ẹni tó tẹ̀lé ó pàápàá, wọ́n á deliver take away fún. Nílùú yìí, ó láti lówó, olówó náà ń deliver take away fún. Ah, kò sí irú owó tán níbẹ̀ yẹn kọ́ la ní. Torí náà, owó ìwọ̀nba tá a bá ní aláti wo bá ṣe máa ná, láti wò pé báwo ló ṣe ló ṣe jẹ́ pé wọ́n ṣe palliative fún àwọn àgbàlagbà tó wọ́n lè jáde, tó wọ́n lè tọ́jú ara wọn, lọ́ ṣe gbé oúnjẹ lọ fún wọn nílé ńgbà tó ṣe lockdown ni. So ẹ̀yin ò lè, and then tá a bá tún wo bí àìsàn yẹn ṣe gba ìlú wa àti ìlú òkèrè, ìlú òkèrè ó really pa wọ́n gan, ṣùgbọ́n kò pa wá tó bẹ́ẹ̀ yẹn. So kò ń ṣe pé every life ló matter, every single life, but aláti wo bọ́ àti jẹ àti mu àti dáàbò bo ara wa at every given time ní láti máa wò ó, torí Nàìjíríà ò lè afford láti feed gbogbo wa.
Òótọ́ ọ̀rọ̀. Ọ̀dà, àwọn kan ní pé kò sówó nílẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé kò sówó tá a fi gbọ́ bùkátà yìí. Àwọn kan ní owó wà, ìwọ̀nba tá a ní, àjẹbánu, ìwà ìbàjẹ́ òun ni ò jẹ́ ká lè lò ó bó ṣe tó àti bó ṣe yẹ. Apá abolẹ̀ yìí tò sí, ṣé kò sówó ni àbí èyí tá a ní àlò judiciously, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó?
Owó wà, owó ò sí, Is relative. Tí owó tó bá fún wa lówó wọn bá ta lò, ṣùgbọ́n 200 million people, ibo lowó náà ti ń bọ̀ náà? Ẹ̀ láti wò oil prices tó jẹ́ pé $60 ní nígbà kan.
Ti wálẹ̀.
Ó ti, yes, at the time of the pandemic, ó ń sell for less than $20 at some point. So and unfortunately, ìlú tó jẹ́ pé àìtí kó àjọ dáadáa, reserve. So àwọn nǹkan oríṣiríṣiríṣi ní fẹ́ni tó bá ń wò láti ta á ní owó wà bí tẹ bá bẹ́ẹ̀. Mo ṣọ̀pẹ́ yìí náà ní family tí
Bẹ́ẹ̀ ni, ó wà.
Ẹ dẹ̀ ní àwọn tí ẹ ní neighbor.
Bẹ́ẹ̀ ni.
So ọmọ yín lè máa wo neighbor pé, "Ah, àwọn yẹn wọ́n lówó."
Wọ́n lówó, tí wọ́n dẹ̀ mọ̀ pé kò dẹ̀ sí àánú Ọlọ́run ni.
Ni olúkálùkù mọ bó ṣe ń tó rẹ̀. Even nílùú òyìnbó bá ṣe ń sọ yìí, àwọn náà wọ́n ń kérora pé, ah, ibo náà wọ́n máa ti rí wọn, nítorí nǹkan púpọ̀ ló ti yàtọ̀ fún wọn láti 31st of December. Wọ́n ti fi EU lẹ̀, so gbogbo trade tó ń ṣe pẹ̀lú EU ìyẹn ti lọ, owó tó ń wá láti bẹ̀ ó ti lọ. So àwọn gan ò ṣe total lockdown, wọn ní káwọn èèyàn máa lọ bí iṣẹ́. Àwọn náà ti adjust lockdown wọn to meet the economic situation.
Lọ́dọ̀ tiwọn náà.
Lọ́dọ̀ tiwọn.
Ó dáa, ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí, a ní PTF eléyìí tó ń gbógun ti COVID-19. Ṣé kò sí àjọ kankan nípínlẹ̀ Ògùn eléyìí tí ó máa wọ̀ yá àjà pẹ̀lú àwọn ará ìlú eléyìí tó bá yakọ̀ lọ̀rọ̀ sí pé ìjọba ní ẹ máa fúnra yín láyè gédégédé tí wọn ò fúnra wọn láyè, ìjọba ní pé àjọṣepọ̀ tàbí èrò tó bá ti kọjá 50 pé àwọn ò fẹ́, ẹ má ṣe party, ẹ má ṣènáwó? Ṣé kò sí àjọ kankan tí ó máa lọ káàkiri pé, ah, láṣẹ́rò wọ́n ti ń ṣènáwó, ẹ fi kílò òfin gbé wọn ní Láfẹ́nwá, wọ́n ti àwọn wọ́n ń dì mọ́ra wọn bẹ́ẹ̀ o, ó yẹ mú wọn? Ṣé kò sí ìyún ìpínlẹ̀ Ògùn ni?
A ní nǹkan tó ń pè ní task force.
Ṣé wọn ò ṣiṣẹ́ ni?
Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń lọ kiri, ṣùgbọ́n nǹkan tí ó ṣe pàtàkì fún wa nílùú Ògùn ni pé káwọn èèyàn mọ nǹkan tó yẹ kán ṣe ju pé ká máa ti èèyàn mọ́lé. Ẹ lè ti èèyàn mọ́lé, á jáde, á sì ṣe nǹkan tó tẹni kó má ṣe. So education rather than being punitive.
Kẹ́ ẹ máa là wọ́n lọ́yẹ̀.
Yeah, rather than a dẹ̀ ní àwọn mobile courts, wọ́n wà around o, tó máa fún wọn ní fine. Ìgbà àwọn mobile courts yẹn ṣì wà ń bẹ, àwọn task force ṣì wà ń bẹ, ṣùgbọ́n nǹkan táwa rò ni pé ó better ká máa sọ fún àwọn èèyàn nǹkan tó yẹ kán máa ṣe ju pé ká kó gbogbo èèyàn sínú prison. Nínú prison náà, wọ́n lè kó COVID.
Ó dáa, látàrí bí àjàkálẹ̀ àrùn COVID-19 yìí, ìṣí kejì, second phase yìí, bó tún ṣe dé tó sì ń ṣọṣẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ yìí, síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ ní pé káwọn ọmọ ilẹ̀ yìí kan tún forúkọ lẹ̀ láti gba káàdì ìdánimọ̀ ọmọ onílùú. COVID-19 second phase yìí, wọ́n ló sì tún burú ju tàkọ́kọ́ lọ. Ojú wo lẹ́yìn fi wò? Ìjọba ò tí ì fẹ́gilé o. Wọ́n ní kí wọ́n máa pé kódà àwọn oníléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ tún fi gbèdéke lẹ̀ pé ẹni tí ò bá ti forúkọ rẹ̀ lẹ̀ pẹ̀lú síìmù ìpè rẹ̀, wọ́n ó gbégi dá a lẹ́yìn. Ojú wo lẹ́yìn fi wò gbèsè yìí ná?
Tẹ bá ro èyí, ìgbà tán ṣe decision yẹn, kí wọn kíní COVID-19 yóò ti jáde Báyìí.
Bẹ́ẹ̀ ni. Ìyún tiẹ̀ kejì yìí.
Yes. But ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fún wa ní ọ̀sẹ̀ 2 láti forúkọlẹ̀ pé tí tọ́yàn ò bá ṣe ní ọ̀sẹ̀ 2, gbà tán wá rí pé Wọ́n wá ti sọ pé wọ́n fún wa ní ààyè tó tún gùn ju ọ̀sẹ̀ 2 lọ.
èrò pọ̀.
So wọn ì tẹ̀tí fi deadline sí nísìn pé ìjọba ìbáyìí o, tó o bá ti fi sí, o ò ní lè lo fóònù ẹ̀. Irú èmi tí mo wà bíbá, ó yẹ kémi náà kí n ṣe lọ.
Ẹ̀yin náà ò tí ì ṣe.
Èmi náà.
Ṣé ẹ tiẹ̀ ti dé ọ́fíìsì ibi tí wọ́n ti ń forúkọ lẹ̀ yìí rí láti ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn?
Mo ti rí, torí kan wà tí máa ń drive past.
Ṣé ẹ máa ń rí wọn, ẹ máa ń rí báwọn èrò ṣe máa ń pọ̀ ńbẹ àbí èrò
Àtẹ̀rí a rí lórí TV náà, wọ́n fi sórí Térò ń pọ̀, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ibẹ̀ gan fúnra wọn ti take things into their hand.
Térò ń pọ̀.
Àwọn gan náà ò ṣiṣẹ́ torí èrò ti pọ̀ jù. Wọ́n bá lè fún wọn ní enough time láti fààyè sílẹ̀ fún àwọn Yeah.
láti fààyè lẹ̀. Ó dáa, nígbà tájàkálẹ̀ àrùn COVID-19 yìí kọ́kọ́ dé ní ìpínlẹ̀ Ògùn, ìjọba kéde ìṣèdè lockdown nípínlẹ̀ yìí, ìyẹn ta lákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀kejì yìí tún wá dé, tí wàá dì sí ní, ah, tẹ́lẹ̀kejì yìí mà tún lágbára ju ta lákọ̀ọ́kọ́ lọ. Ìgbà wo níjọba ìpínlẹ̀ Ògùn ó tún kéde ìṣèdè?
Nǹkan tó wà ń bẹ̀ ni pé a máa ń collect nǹkan tó jẹ́ data. And kí ni data wà fún? Láti máa wò, láti máa make decision pé bí nǹkan ṣe ń lọ, à ń wò.
Bí nǹkan bá ṣe ń lọ, ibi tó dé dúró rèé.
So ojoojúmọ́ ni à ń wo àwọn iye èèyàn tí wọ́n ní, iye èèyàn tó wà ní isolation center. Ọ̀rọ̀ wa ò tí dàbí ọ̀rọ̀ àwọn ìlú, àwọn state míì tó jẹ́ pé gbogbo hospital wọn ti kún, àwọn èèyàn kan ń kú. Torí náà, a láti máa wò pé ok, a ní lockdown, ṣùgbọ́n a ní pé káwọn restaurants kan máa ṣí.
Ok, àwọn ilé oúnjẹ.
Àwọn ilé oúnjẹ.
Àwọn ilé ijó, ilé ìgbafẹ́.
Because Ìyẹn ò wà, life àwọn èèyàn ò depend lórí péyàn máa gbafẹ́.
pé kí wọ́n má ṣí.
Ṣùgbọ́n àwọn ọjà, nǹkan táwọn èèyàn máa ń béèrè ni pé, "Ah, ẹ ní pé káwọn restaurant máa ṣí, ṣùgbọ́n ẹ ṣí ọjà lẹ̀. Ẹ ní kí church máa ṣí, ẹ ṣí ọjà lẹ̀." Nítorí church, o lè ṣe church nílé ẹ̀, ọjà, ò lè ṣe ọjà nílé ẹ̀, òun láti lọ́jà kò rọ oúnjẹ. And ọ̀pọ̀lọpọ̀ ọjà, ìta gbangba náà wà, and a mọ̀ pé tá bá wà níta gbangba, àrùn yìí ò ń tètè fò mọ́yàn tó bá wà níta gbangba. Àti pé
Torí tí atẹ́gùn bá ń fẹ́ lọ fẹ́ bọ̀.
Àti pé àwọn ọjà yẹn náà, àti ní pé kọ́ máa ṣí, ó dàbí bóyá aago 4 ọ̀sán náà ní pé kọ́ ṣí dà, wọ́n dẹ̀ palẹ̀ mọ́.
Ṣé wọ́n ṣe ń tẹ̀ láṣẹ yìí lójú ìwòye yín? Ṣé ẹ rò pé aago 4 lọ́jà àwọn ọjà wa nípínlẹ̀ Ògùn ń kó gbálé? Ṣé wọ́n ń palẹ̀ mọ́ láago 4?
Nǹkan tó wà ńbẹ̀ ni pé, nǹkan tèmi nírò ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì á ṣe tiwa. Àwọn èèyàn fúnra wa aláti ṣe tiwa.
Gẹ́gẹ́ bí aráàlú.
Bí aráàlú, aláti ṣe tiwa. Responsibility tèmi ni pé kí n wọ ìbòmú tán ní kí n wọ, kí n dúró sílé ńgbà tán bá ní kí n dúró sílé, kí n fọwọ́ mi wọ́n ṣe sọ. Gọ́ọ̀mẹ̀ntì ò lè lọ sílé gbogbo wa.
Kó máa bá wa fọwọ́ wa, àbí kó wá máa gbómi wá pé ó yá, Mr. Yomide, omi rèé, fi fọwọ́ rẹ o.
And then, so tó bá ní pé ká close ní 4, ká close ní 4. Tó bá ní ká má lọ restaurant, ká má lọ restaurant. Fún àǹfààní wa ni.
Fún tara wa ni.
Fún àǹfààní wa ni. Àwọn èèyàn tó ti ṣe tí wọ́n ẹ̀ ti ka pépà, àwọn tó lọ sí wedding kan, professor márùn ló kù.
Níbi wedding ẹyọ kan.
Wedding kan.
Àkíkà.
Àná àwọn professor tó jẹ́ pé orí wọn sì àwọn tó yẹ ká lọ máa bá pé, ah, kí ni ká ṣe pẹ̀lú lè omi ìgbà ti waste talent yẹn torí pé àwọn èèyàn ò jókòó sílé, wọn lọ wedding.
Ọ̀dà kọmíṣánná, ṣé láì ṣe wípé bóyá a rí oògùn kan pàtó gbà láti ilẹ̀ òkèèrè, ṣé ewé àtegbò tó jẹ́ nǹkan ilẹ̀ baba tiwa nílẹ̀ adúláwọ̀, ní pàtàkì jùlọ nílẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́lẹ̀ Yorùbá yìí, ìkan kan náà ò tiẹ̀ lè ṣiṣẹ́ fún àjàkálẹ̀ àrùn COVID-19 yìí ni?
Ẹ àmọ́ nítorí pé
A lè ṣiṣẹ́ ìwádìí.
Àti
Ṣé kò sáwọn tí ó ṣe é ni?
Ẹ nítorí iṣẹ́ ìwádìí, owó púpọ̀ ni, because ẹ lè má rèrè ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á fowó sí i, àwọn tó ń ṣe nílùú òyìnbó, wọ́n ti wà ń bẹ̀ ọdún 10 tó ń fowó sí, tó ń rí result. Òun náà dẹ̀ ṣe tí ó dẹ̀ jẹ́ pé wọ́n rí result nínú oṣù 3, oṣù 6. Àwọn ìwádìí yẹn, nǹkan tó máa ń deter àwọn èèyàn láti má ṣe nìyẹn, nítorí wọ́n láti fowó sí ẹ̀ẹ́dẹ̀ wá ṣẹ̀ wá jókòó, ẹ̀ máa wò láti wo bó ṣe máa yọ sí.
Bó ṣe máa ṣe èso rere sí.
Bó ṣe ṣe rere sí. And a lot of people, wọn à ní sùúrù àti dúró láti wò pé báwo ló ṣe máa ṣe oríire sí, àti pé èèyàn kan á ṣe tiẹ̀ ní ilé tiẹ̀, ẹlòmíì á ṣe tiẹ̀ níbòmíì, wọn ò jọ kọwọ́pọ̀, collaboration.
Kán fọwọ́sowọ́pọ̀.
Láti sọ pé Pé ẹ jẹ́ ká wo oògùn yìí o, àwa mẹ́rin tá à ń ṣe ní Ogun State o, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká wò ó pé ṣé ó rí ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. Ìyẹn ò sí ńbẹ̀.
Kò sí ń bẹ̀ mọ́. Ọ̀dà ojú abẹ́ lẹ́tọ̀ níkànnì ọmọlúàbí Splash FM 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn. Alákòóso kọmíṣánná fọ́rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, dókítà arábìnrin Tomi Coker, àwọn alájọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 ní ìpínlẹ̀ Ògùn, ipa tí ìjọba ìpínlẹ̀ yìí tí wọ́n ń kó láti gbógun ti ìtànkálẹ̀ COVID-19 ní ìpínlẹ̀ yìí, òun là ń ṣàgbéyẹ̀wò rẹ̀. Kọmíṣánná, láìpẹ́ yìí, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì nílẹ̀ Nàìjíríà, NUC, tòun ti àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gbogbo, wọn ní tó bá ti di ọjọ́ 18 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀, January 18, wọ́n ní káwọn akẹ́kọ̀ọ́ kún ó padà sí yàrá àkàwé láti lọ́ọ́ máa kẹ́kọ̀ọ́. Ṣé ó léwu àbí kò léwu láàkó tá a wà yìí?
Nǹkan tí mo sọ tẹ́lẹ̀ ni pé àwọn akẹ́kọ̀ọ́, ara wọn le.
Oh, ara tí wọ́n le láti gba kòrónà.
Torí pé wọ́n ṣì ń sá kiri. A dẹ̀ ti rí i pé Nǹkan tá à ń wò lókè òkun àti tó ti ṣẹlẹ̀ mí báyìí pé kò ń ṣe pé àwọn akẹ́kọ̀ọ́ ó máa ń gbilẹ̀ láàrin wọn. Nǹkan tó máa ń fà á ni pé táwọn akẹ́kọ̀ọ́ bá wá lọlé, tán gbé lọ fún grandmother wọn, bàbá wọn, ibi tí jàǹbá ti wà ní.
tí wàhálà ti ń dé rèé. Ọ̀dà kọmíṣánná, ṣé ẹ mọ tó ń pè ní fònà gàù?
Mm-mm.
Ẹ mọ̀? Ah, bó mo ṣe fẹ́ ògógóró. Ẹ mọ̀ ògógóró? Ẹ ṣeun. Àwọn kan ní pé téèyàn bá ní kòrónà, tọ́bẹ̀ ti gbé fònà gàù yìí ló máa wà lẹ́nu pé ògógóró tí ọbẹ̀ ti gbé mu gọ́gọ́gọ́gọ́ pé kòrónà lọ, òótọ́ ni àbírọ́?
Ah, èmi ò rí bí corona ṣe máa lọ pẹ̀lú gògóró ju pé èèyàn máa yó lọ.
Ìdí rèé tá a fi ń pè ń fònà gàù pé kò ní wọ̀nà, á kàn fònà ní gàù. Ẹ mọ̀ pé ẹni tí ò bá yó yóò wọ̀ tún yóò wò sí, ṣùgbọ́n tó bá ti yó kò tiẹ̀ ní yóò kàn fònà ní gàù.
Nǹkan tó máa ṣẹlẹ̀ gan nìyẹn, ó máa fò sọ́nà òun gàù.
Gàù ni, kì í ṣe pé ó máa pa kòrónà. Ẹ ṣeun. Bó wa ọ̀dà ìbéèrè yìí ni pé kó tó di pé mo lọ sí ojú òpó Facebook láti wo ìbéèrè kan tàbí méjì nílà àkókò tá a wà yìí, èní ní ọjọ́ 12 nínú oṣù kínní ọdún 2021. Èèyàn mélòó ló ti ní àjàkálẹ̀ àrùn COVID-19 nípínlẹ̀ Ògùn?
Nǹkan tó wà ń bẹ̀ ni pé a ti ń kà á láti March. Àti March tá a ti ń kà á, 2,500.
2,500.
Àti
2,500.
And 35 ni wọ́n ti kú. Náà ti kú bẹ́ẹ̀ ní èní, ní àná lásán, èèyàn 16 ni wọ́n diagnose gbowó ní Ogun State. Ìyẹn tẹ̀ kéré. Njọ́ New Year, 31 people.
Ní on the one?
Yeah.
31 èèyàn, 31.
So ṣùgbọ́n àti nísìnyí, nǹkan tó tẹ̀ fi àwọn figures tó fi hàn, 2,700 ni. So láti àná sí èní, yeah, láti àná sí èní ni difference yẹn ti jẹ́ about 100 people. Láti àná sí èní.
Àjẹ́ pé kọ́lọ́n kó máa ṣàánú wa. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ń gbọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí. Ọ̀rọ̀ ti di kóńkálukú ó ṣọ́ra ẹ̀, torí kò sẹ́ni tí ó gbọ́ ọjọ́ kú ẹ̀ tínú rẹ̀ ó dùn. Wọ́n sọ pé alágbájá ó kú lọ́la, kó a máa jókòó máa yọ̀, inú rẹ̀ ò ní dùn o. 07044001067, 07044001067. Ẹ jẹ́ á máa mú lọ́kàn méjì tàbí 08174441067. Ẹ má sọ̀rọ̀ kò bá kùn gbé sí ẹnikẹ́ni, ẹ má sọ̀rọ̀ àlùfànṣá, ẹ béèrè ìbéèrè ní sánpọ́nná. Tẹ́ ẹ bá sì fẹ́ pèjọba sákìyèsí, ẹ pè wọ́n sákìyèsí. Bóyá ẹ ní èyíkéyìí ìròyìn tàbí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ fi tójọba létí tójú ìjọba ò tí ì dé tàbí tíjọba ò tí ì ṣiṣẹ́ dé, ẹ pè wọ́n sákìyèsí. Àjọṣe gbogbo wa ní ìjọba. Ìjọba Dàpọ̀ Abíọ́dún kọ́ ní ìjọba, gbogbo wa àjọ ń ṣèjọba ni. Àwọn kan wà ń bẹ̀ gẹ́gẹ́ bí aṣojú wa ni. Tomi Coker àwọn nìkan kọ́ ni kọmíṣánná fétò ìlera, gbogbo wa ni kọmíṣánná láàyè ara tiwa. Ẹ má sọ̀rọ̀ kò bá kùn gbé sí ẹnikẹ́ni, ẹ má bu ẹnikẹ́ni o, ẹ má ṣépè sí ẹnikẹ́ni, ẹ sọ̀rọ̀ nílànà tọmọlúàbí àti ìlànà àṣẹ eléyìí tó gbé iléeṣẹ́ ìwé ìròyìn àti iléeṣẹ́ ìròyìn tó gbé wa kalẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹlú, ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes sir.
Kí lorúkọ yín, bọ̀lẹ́ tí ń pè, kí ni ìbéèrè yín pápápá?
Abíọ́lá John láti Lẹ́mẹ́.
Mò ń gbọ́ yín sà, Mr. Abiola John láti Lẹ́mẹ́ o.
Mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ kọmíṣánná ní sà. Ẹ béèrè béèrè kan lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan pé láti ìgbà tó ti ń make counting iye àwọn tó ti ní àrùn kòrónà. So wọ́n sọ nínú ìdáhùn wọn pé àti March ni àwọn ti ń kà bọ̀ títí di àsìkò yìí. So tó bá yẹ pa ní approximately 2,500 ní ìpínlẹ̀ Ògùn, ṣé wọ́n dínkù náà ni, àbí kó jẹ́ pé láti ìgbà tán ti ń kà á yẹn, kì í ṣe pé bóyá pé wọ́n ń wà ọ̀sán tó yẹ kí nọ́mbà yẹn kó máa reduce, àbí wọ́n kàn ń kà á lọ náà ni? Mi mọ̀ bóyá bẹ̀rẹ̀ ní yín sà.
Kọmíṣánná, ṣé ìbéèrè yẹn yé yín àbí?
Ìbéèrè yẹn yé mi.
Ó yé yín, ok. Wọ́n ló ti yá wọn, ó yẹ gbọ́ ìdáhùn wọn láti ẹnu, ẹ gbọ́ ìdáhùn, ó yẹ nìṣó ńlẹ̀ mọ́.
Ọ̀gbẹ́ni Abiola John láti Lẹ́mẹ̀, tẹ́ bá gbọ́ ní beginning ètò yìí, mo sọ pé ngbà tá a wà ní November, lójúmọ́ bíi mẹ́ta bíi márùn-ún là ń rí, ṣùgbọ́n ní December sí January, à ń rí bíi 23, 31 lójoojúmọ́. Lánàá sẹ́ni àti ní bíi about 100 people to test positive. Torí náà, Kò ń ṣe pé àkàn á láti máa tò wọ́n jọ, ṣùgbọ́n lójoojúmọ́ àmọye tó ń wá lójoojúmọ́, and màá sọ fún yín pé ní ọjọ́ kìíní ọdún lásán, 31 people not test positive. So kò ń ṣe pé àkàn àdẹ̀mọ́.
Ṣùgbọ́n
A dẹ̀ ti ṣe 50,000 tests. So tẹ bá really ro, maybe you say 50, 47,000, 47,500 people not test negative. So àkọ́kọ́ máa àdẹ̀mọ́.
Ó dáa, kó tó di pé mo gbé ìpè, kí ni àpẹẹrẹ tí èyí ò rí tí èèyàn á fi mọ̀ yẹn pé, ah, ṣé kìí ṣe pé òun ti ní kòrónà báyìí? Kí làwọn nǹkan tí èèyàn máa rí lágọ̀ọ́ ara ẹ̀ tí a fi mọ̀ yẹn pé, ah, àwọn àpẹẹrẹ coronavirus rèé?
Tíyàn tára ríro, ara ríro ló ń ṣèyàn jù, bíi pé èèyàn ní ibà. Èèyàn púpọ̀ tán máa ń tí mo rí pé wọ́n máa ń ṣe náà ní àmú kan ní malaria, máa ní lọ test, wọ́n á dẹ̀ tí wọ́n máa ní corona. So ara ríro, wọ́n ń wúkọ́, wọ́n ń ṣẹ̀fìkì, kíní, what do you gbà mí, running stool.
Oi, wọ́n á máa ìgbọ̀nsẹ̀.
Ìgbọ̀nsẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń ṣe wọ́n. And ẹlòmíì ò ní ní nǹkan kan, wọ́n á lè máa rìn kiri, wọn ò ní mọ̀. Torí náà la ṣe wà ní gbogbo àgbègbè 20 local government pé àtó ní o, àtó òròpó ní, àtó òròpó ní, wá ká ṣàyẹ̀wò, á dẹ̀ sọ fún ẹ. Tó bá jẹ́ pé o jẹ́ ìkan náà àwọn èèyàn tó hàn ní àìlera yẹn, tó kàn jẹ́ pé òun rìn kiri, à á test ẹ̀, à á sọ fún ẹ, à dẹ̀ fún ẹ lóògùn. Ìgbóná náà, fever, nǹkan ìkan náà.
Ìyẹn náà tún máa ń fà á.
Yeah. So
Ó dáa, ẹni tó bá ní àjàkálẹ̀ àrùn yìí, ẹni pé ọ̀fẹ́ lẹ́ ṣe àyẹ̀wò fún àwọn tó bá fẹ́ ṣàyẹ̀wò.
Bẹ́ẹ̀.
Ìtọ́jú wọn fún ọjọ́ 14 yìí, èló náà máa ń san fún ìjọba?
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni?
Ọ̀fẹ́.
Ìjọba ègbó lọ́wọ́ wọn?
À ń gba kọ́bọ̀. À ń gba kọ́bọ̀.
Ó dáa.
Gbogbo àwọn general hospitals wa ni wọ́n ti náà ń gba coronavirus test náà, ń ṣe sampling yẹn. So ẹnikẹ́ni tó bá lọ sí general hospital tó já jẹ́ pé ara ẹ̀ ò dá, ó ní ìfọ́rí, ó ní ara ríro, ara ń gbóná, ó ń wúkọ́, wọ́n á ṣe test yẹn fún wọn náà, àwọn general hospital. Ṣùgbọ́n a sì ní àwọn team tó ń lọ kiri yàtọ̀ sí yẹn.
Ó dáa, kọmíṣánná, ìjọba ìbílẹ̀ 20, 20 local government la ní nípínlẹ̀ Ògùn. Ṣé gbogbo ìjọba ìbílẹ̀ 20 yìí náà ni gbogbo àwọn èèyàn ti ní COVID-19, àbí ìjọba ìbílẹ̀ kan wà tí wọn ò ní rárá?
Gbogbo wọn náà ti ní sìn.
Hey!
Lákọ̀ọ́kọ́, ní àkọ́kọ́, ìjọba ìbílẹ̀ kan wà
tí wọn ò ní. Ìjọba ìbílẹ̀ wo?
Ah, mi ní sọ yẹn.
Ibi tí mi tọ̀dọ̀ ti wá ní ìjọba ìbílẹ̀ tọ̀dọ̀ wa, ṣùgbọ́n wọ́n ti ní báyìí.
Wọ́n ti ní, gbogbo èèyàn ló ti ní sìn.
Gbogbo ìjọba ìbílẹ̀ làwọn kan ti ní ń bẹ̀ báyìí.
ló ti ní. Bẹ́ẹ̀ni, kò séèyàn kankan tí ò ní, ṣùgbọ́n àwọn kan pọ̀ jù kan lọ. Àwọn yẹn ní ibi tí èrò ti pọ̀ sí. Àwọn ìkoríko, is this?
Ìgbèríko.
Ìgbèríko.
Grassroots.
Àwọn, no, rural area. Àwọn rural area yẹn tí àwọn èèyàn tó jẹ́ farmers, àwọn yẹn wọ́n ń ṣe better, ṣùgbọ́n àwa tá wà ní ìlú city, àwọn
àwọn agbègbè ìgbèríko, Ìgboro. Kí ló dé táwọn tó wà ní agbègbè ìgbèríko táwọn ń ṣe normal ju àwa tá a wà ń gbòòrò lọ?
Nítorí pé àwọn tó wà ní ilé wọn ó jìn síra wọn. Ẹni tó bá wà lórí oko ẹ̀ tó ń roko, kò sẹ́lòmíì tó máa wà nítòsí ẹ̀. Wọ́n ní pé ká fún ara lẹ́ ẹsẹ̀ bàtà 6, ìyẹn ó ṣe.
Kódà àwọn tó ń fúnra wọn ju 6 lọ.
6 lọ. Àwa táwa ń lò la máa kó sínú ọkọ̀ tá a máa fúnra wọn mọ́bẹ̀. Wọ́n ní kọ́ má gbé ju èèyàn 2 ní ọkọ̀ lọ. Tẹ́ bá wo, èèyàn 6 ló ń wà ní ọkọ̀. Ara àwọn nǹkan tá à ń ṣe tó máa
tó fi ń kó bá wa rèé. Ó dáa. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ̀yin rédíò yín lẹ̀, ẹ̀yin rédíò yín lẹ̀ tàbí kẹ́ ẹ kó ń bẹ̀. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Hello.
À ń gbọ́ yín, ẹ kúrọ̀lẹ́ ìyá wa.
Ẹ kúrọ̀lẹ́. Mojísọ́lá láti Ìjọ.
Àǹtí Mojísọ́lá láti Ìjẹmọ̀, àbí?
Ìjẹun tuntun.
Ìjẹun tuntun. Ó yá, kí ni ìbéèrè yín?
Mo fẹ́ béèrè lọ́wọ́ Honourable Commissioner wa. According to news tí mo gbọ́ few days ago, wọ́n ní presently ní Ogun State, a ní 200 and something cases, active cases, which about 200 and something is being managed ní ilé àwọn ẹni yẹn. So mo fẹ́ béèrè, báwo ni wọ́n ṣe manage àwọn ẹni yẹn ní ilé wọn? Tí ìsìn wọn dẹ̀ jẹ́ ká mọ̀ pé àìsàn yìí, ẹni tó bá ní, ó gbọ́dọ̀ yà kúrò láàrin àwọn èèyàn kó máa kó ràn wọ́n. So báwo lọ́n ṣe ń ṣe tán fi ń manage nìyẹn nílé wọn?
Ó dáa, ẹ ṣeun. Ó yá, kọmíṣánná.
Tẹ́ bá wo káàkiri àgbáyé, home management Ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ, nǹkan tá à ń pè ní home management fún àwọn tó jẹ́ pé mo ti ń sọ látàrọ̀ pé wọn ò ní symptoms, wọn ò ní ẹ̀fọ́rí, wọn ò ní ara ríro yẹn, wọn kọ àrùn yẹn kọ̀ wà lára wọn. À á fún wọn ní oògùn yẹn, à á dẹ̀ sọ fún wọn kán lọ sílé wọn, kán lọ ṣètọ́jú ara wọn, kán kúrò, kán má máa bá àwọn èèyàn lò pọ̀, kán wà ní yàrá wọn. A dẹ̀ máa àwọn tó à ń pè ní district disease surveillance and notification officer, àwọn yẹn á dẹ̀ pè wọ́n láti wádìí lọ́wọ́ wọn bọ́n ṣe ń ṣe. Àwọn tí ara wọn ò bá wá dá, àwọn ẹlòmíì lẹ́yìn ìgbà tá a bá fún wọn lóògùn, ara wọn lè wá má ṣàìdá. Àwa ní pé kán máa bọ̀ ní isolation center. Ó lè jẹ́ pé orí yẹn ń fọ́ wọn, ara ro wọn, wọn ò lè sùn, torí àwọn ẹlòmíì àìsùn ló máa ń ṣe wọ́n, wọ́n máa wà up all night. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn la máa àwa invite wọn wá sí isolation center láti wá rí ìtọ́jú.
Láti gba ìtọ́jú. Ọ̀dà ẹ, àwọn kan tó jẹ́ pé bóyá wọ́n nífọ̀n lè kanná, yálà bí àwọn tó wà lẹ́ka ètò ìṣèjọba, tó jẹ́ pé bóyá fún àpẹẹrẹ bóyá gómìnà, House of Assembly member ní state, àwọn House of Rep, Senate, tó jẹ́ pé bí a tún bá ti kẹ́fìn àìlera kan tàbó míì lágọ̀ọ́ ara wọn tó ní í ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 báyìí, ó dìlú òyìnbó. Àwọn èèyàn ń kọ́, ṣé a lè tọ́jú ẹ̀ kó gbọ́ pátápátá nílẹ̀ Nàìjíríà ni, àbí a nígbàgbọ́ nínú nǹkan táwa ń ṣe nílẹ̀ Nàìjíríà?
Èmi ò mọ èèyàn kankan tó rí bẹ́ẹ̀ ní Ogun State.
Ẹ̀yin ò mọ̀.
Àwọn tí èmi mọ̀ tó wà ní ipò yẹn, ọmọ isolation center wa tí gbogbo èèyàn ń lọ, Òun náà ń lọ.
Ibẹ̀ náà gbogbo wọn ń lọ.
Gbogbo wọn tí èmi mọ̀ tó wà nínú cabinet pẹ̀lú mi tó ṣẹlẹ̀ sí, isolation center kan náà ni.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹja tún rẹ tó tún wà lójú òpó ń bí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrò lẹ́bi sakọ́lìtì.
À ń gbọ́ yín, ẹ kúrọ̀lẹ́ sá o.
Bàjẹ́ fún yín o. Mo jẹ́ kí àwọn àlejò wa náà o. Orúkọ tèmi ni àjòjò mi láti Àrẹ́gbà. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn àlejò wa ni pé àsìkò tá a wà yìí, ó jẹ́ àsìkò ooru. Irú ipa olólèkò nínú ọ̀rọ̀ COVID-19 àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, dábàá sí àwọn iléeṣẹ́ ńláńlá, bóyá bíi báǹkì ni o àbí kóòtù ní kankan ni o. Wọ́n máa ń fi kinní kan, wọ́n máa ń gbé sí wa lójú, wọ́n máa ń fi ń wojú àwọn èèyàn báyìí. Kí ni ìtumọ̀ ohun tí wọ́n ṣe yẹn? Mo ní kí n béèrè ní ẹ ṣé mà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tí ò bá kúkú yé èèyàn, èèyàn ó béèrè náà ni. Ó yá, kọmíṣánná, wọ́n níbi bí a tíyàn bá fẹ́ ọ̀dọ̀ tiwa náà, àwa náà ní bí tó bá ti fẹ́ wọlé, á gbé sí ọ lórí pé bó ẹ bọ àwa mọ̀, ẹ̀yin ẹ bá ń ṣàlàyé ẹ̀ fáwọn tí ò mọ̀.
Àfa, ẹ ṣé gan fún ìbéèrè yín. Nǹkan tó ń fi sí yín lórí yẹn, nǹkan tó ń pè ní infrared thermometer, wọ́n fi ń yẹ temperature, ìgbóná, bí ara èèyàn ṣe gbóná sí wò ni, nítorí ẹlòmíì wọ́n máa ní ìgbóná ara ṣùgbọ́n wọn ò ní mọ̀. A dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọn tó bá ní COVID-19, wọ́n máa ní ìgbóná ara. Ìyẹn la fi wá ń lo ìgbóná ara láti kíní ẹ̀rọ láti yẹ ìgbóná ara wò la fi ń lò. Ṣùgbọ́n àwọn ilé iṣẹ́ tẹ̀ ń sọ yẹn, ìgbà míì wọn ò mọ̀ ọ́ lò dáadáa, torí náà àwọn ẹlòmíì tán nígbónára, wọn ò tún ní pick wọn up. Torí náà tán bá máa lò kán lò kó súnmọ́ ara èèyàn náà, kò ń ṣe pé látọ̀kan
Ni wọ́n ti gbé pé ó gbọ́dọ̀ súnmọ́ àárín orí náà sábà máa ń gbé sí.
Wọ́n lè fi sáàrin orí, wọ́n lè fi sí wrist.
Ọwọ́. Ah, ok. Ọ̀dà, àwọn tẹ́ ẹ lẹ́yìn ṣàyẹ̀wò fún, ẹni pé ẹ ti ṣàyẹ̀wò fún àwọn èèyàn tó tó 500,000, 50,000, àbí nípínlẹ̀ Ògùn, ṣé àwọn èèyàn yìí, ṣé wọ́n mọ̀ mọ̀ ń wá fúnra wọn ni pé, "Ah, èmi fẹ́ ṣàyẹ̀wò tèmi o," àbẹ́ ń lé wọn lápá mú pé ojú wọ̀ yìí pọ́n, ó dàbí pé o ní kòrónà, wá ṣàyẹ̀wò, bó lẹ ṣe ń ṣe é?
Àwọn tí ara wọn ò dá tó máa mú ara wọn wá pé ara mi ò dá o, ṣé mo lè yẹ bóyá mo ní àrùn kòrónà, àwọn yẹn wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, torí tá a bá ti wà ń bẹ̀, wọn náà kọ̀ ni pé, "Ah, ṣé ẹ̀ ń ṣe ni ọ̀fẹ́ ni? Ok, màá ṣe." Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò sẹ́yìn kankan tá a mú nípa láti ṣe rárá rárá.
Kọmíṣánná, ṣé ẹ mọ̀ pé àwọn kan yìí fẹ́ wá ṣe àyẹ̀wò yìí, ẹ̀rù máa ń ba àwọn kan pé, ah, kán wá sọ pé òun lòun ní kòrónà, kán sọ pé alágbájá ọmọ lágbájá, òun tóun tó yẹ pé champion lòun ládùúgbò òun, kán wá ní, ah, ó ti kó kòrónà o, kan láti wá ṣe.
Èmi mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n Àmọ́ mọ̀ bẹ́ẹ̀ báwọn èèyàn ǹgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, ó dàbí pé ní àsìkò tá a wà yìí, àwọn èèyàn ó ti wá ń yé wọn.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Nǹkan tí máa ń sọ fún àwọn èèyàn ni pé corona bíi ibà ni, bíi malaria ni. Tó èèyàn ní corona kò ń ṣe nǹkan tí
Kì í ṣe èèwọ̀ pé, ah, tí wọ́n bá ti ní báyìí, abomination.
Over 99% of àwọn èèyàn tó ní corona ní ara wọn máa ń dá, lọ́ máa ń padà lọ́lé wọn, Tí ẹ̀ dẹ̀ ní rí lójú wọn. And iye àwọn èèyàn tó ti kú nípa bíi malaria, hepatitis, ó ju àwọn èèyàn tó ti kú from corona ní Ogun State ní ìta tí ń bá sọ yìí. Torí náà, àwọn èèyàn ń kú pẹ̀lú oríṣiríṣi nǹkan míì, so corona ò ń ṣe nǹkan tíyàn láti bẹ̀rù. Nǹkan kò dẹ̀ yẹ kí àwọn èèyàn kú from corona, nítorí tó bá ti rí ìtọ́jú lásìkò, early diagnosis, early treatment, ìyẹn ni ó máa jẹ́ pé á tètè kúrò lára, kò ní lọ sí inú àwọn organs tó yẹ kó lọ sí.
tó Jẹ́ pé ó fẹ́lẹ́ gan tí ò yẹ kó dé. Ọ̀dà kọmíṣánná, ṣé ẹ ṣàkíyèsí pé àwọn ilé ìwòsàn ìlera kan tó jẹ́ talábọ́dé kọ̀ọ̀kan wà nílùú Abẹ́òkúta àti ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé wọ́n ti dẹnu kọlẹ̀ tí wọn ò ṣiṣẹ́ látọjọ́ pípẹ́? Ṣé ẹ mọ̀?
Mhm.
Ẹ mọ̀? Kí lẹ wá ń ṣe láti jí wọn dìde?
Tẹ bá mọ̀, ìgbà tí His Excellency Prince Dàpọ̀ Abíọ́dún tó gorí oyè, nǹkan tó ń promise àwa ará Ogun State ni pé àwọn máa tún àwọn ilé ìwòsàn alẹ́bẹ̀ẹ́ kékeré, PHC, 236, one in every ward, àwọn máa tún ṣe. A dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, àtúnṣe yẹn. Ní even nígbà corona tá à ń response sí, a ti ṣe bíi 43 of them.
43 tẹ́ ẹ ti tún ṣe?
A ti tún ṣe. Tá a ti fi Ẹ mọ Òṣìẹ̀lẹ̀.
Ẹ dákun, níbo làwọn ẹ kàn ṣe ẹ lè dákọ méjì? Òṣìẹ̀lẹ̀.
Ẹ̀yẹ Àdéhùn.
Ah, ó ti tó, ó ti tó, ẹ mọ̀ nìṣó ńlẹ̀, ẹ mọ̀ nìṣó ńlẹ̀.
So a ti ṣe 43, a dẹ̀ máa a ti fi equipment sí. A dẹ̀ ń continue láti ṣe, and gómìnà wa ti promise pé kí ọdún yìí tó jálẹ̀, gbogbo wọn tó kù, a máa bójú tó pé a ṣe.
Wọ́n á ṣe.
A dẹ̀ máa fi àwọn staff, because ẹ lè Òṣìṣẹ́ sí.
Àwọn òṣìṣẹ́.
Ẹ lè ṣe, ẹ lè tún ṣe, kẹ́ fi ohun èlò síbẹ̀. Tí ó bá sẹ́ni tó máa lo ohun èlò yẹn láti fi tọ́jú àwọn èèyàn, kò láǹfààní.
Kò sáǹfààní kankan. Ah, ọ̀dà, ẹja gbé pé ẹyọ kan àbí méjì sí kó tó di pa lọ. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹ kúrọ̀lẹ́ sà. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè àti béèrè yín?
Ẹ kú ẹ̀ka, orúkọ tèmi Súlè Ọbájìnà Káṣe Kámọ̀ láti Ráńdà.
À ń gbọ́ yín sà.
Àti àwọn ìyàwó tó wà mí. Pẹ̀lú tí mo fẹ́ béèrè, ẹ jọ, tí ẹ bá dé ọjà tẹ bá ń fẹ́ lọ sí àyẹ̀wò, ìyàwó làwọn ará ọjà máa ń kọ sí? Iṣẹ́ máa ń sáré kọ́ bá ti rí ní àbọ̀pọ̀lọpọ̀, wọ́n máa tètè yàgò yìí. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, àwọn community káàkiri, ẹ bá gbé kí ní ìdébẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ ló community ni ló ń wò pé bóyá lórí kò wà ládùúgbò, bóyá lórí kò wà ládùúgbò, bóyá kẹ́ bá gbé kí náà yẹ̀wò débẹ̀, bóyá adúlọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lójú. Ẹ̀kú ètò orí burúkú nìkan ni o.
Àmín, ẹ ṣeun. Kọmíṣánná, ṣe gbọ́ ìbéèrè tán béèrè yìí?
Mo gbọ́.
Kódà, ìbéèrè oníbejì ni o. Wọ́n ní àwọn òṣìṣẹ́ yín tó máa ń lọ sáàrin ọjà, ìhà wo làwọn ará ọjà, àwọn òǹtajà lọ́jà, ìhà wo náà máa ń kọ sí àwọn òṣìṣẹ́ yín? Ṣé wọ́n máa ń gbà yín tọwọ́ tẹsẹ̀ pé, ah, àwọn òṣìṣẹ́ elétò ìlera ti dé, ó yá, ẹ jẹ́ á ṣàyẹ̀wò, àbí wọ́n máa ń fẹsẹ̀ fẹ́ tó máa ń sá lọ fáwọn òṣìṣẹ́ yín? Ìyẹn ní ẹ̀kejì ibẹ̀ ni pé wọ́n ní àwọn agbègbè ìgbèríko, àwọn agbègbè jàre ní agbègbè wa, àwọn CDAs kọ̀ọ̀kan láwọn àwọn agboolé, pé bò lẹ ṣe ń débẹ̀ sí.
Nǹkan tí because nítorí pé a láti wà níbi tí a ti lè rí gbogbo èèyàn, a lè kàn lọ sí agboolé kan, ṣùgbọ́n a lọ sí àdúgbò. A lọ sí àdúgbò ṣùgbọ́n a ti ṣe 50,000. Nǹkan tá a fẹ́ wá ṣe ní ọ̀sẹ̀ 4 tó ń bọ̀ yìí ni pé a fẹ́ dé 100,000. Torí náà, a bẹ̀ àwọn èèyàn pé kán jáde. Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
And ilé ètò abádẹ get wọn, a máa treat wọn lọ́fẹ̀ẹ́ náà. Èyí fún àǹfààní gbogbo wa ní kíkiní lè tètè kásẹ̀ nílẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wà ní agbègbè kan, any ward, any local government tí ó fẹ́ ṣe test, a ní àwọn numbers fún each local government.
Ah, tí wọ́n lè pè láwọn ìjọba ìbílẹ̀ yẹn.
Tán lè pè Tán máa ṣe test yẹn fún wọn. Tó bá pè wọ́n sí, wọ́n á jáde lọ́jọ́ kejì, wọ́n á wá ṣe fún wọn.
Ah, ọjọ́ yìí sì ti wá lọ. Ok, bá a ṣe ṣe rèé, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ pe nọ́mbà tèmi lẹ́yìn ètò, ẹ̀yin tí ẹ bá fẹ́, torí àwọn nọ́mbà yẹn pọ̀. Gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 20 tó wà nípínlẹ̀ Ògùn ní nọ́mbà wọn ló wà ń bí. Ah, ká ní mo sì ti wá tètè rí tẹ́lẹ̀, àbáṣe wa farabalẹ̀ pé ẹ ọ̀dà, ẹ gbìyànjú láti pe nọ́mbà tèmi. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà tèmi, gbogbo àwọn tàbẹ́yìn tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí ẹni, ẹ lè send message sí mi ní WhatsApp àbí ní Facebook àbí ní bíkí mi, màá send àwọn nọ́mbà yẹn sí yín láwọn ìjọba ìbílẹ̀ tẹ́ ẹ bá wà ní ibikíbi tẹ́ ẹ bá wà nípínlẹ̀ Ògùn. Nọ́mbà tèmi rẹ̀, sáré kọ́lẹ̀: 080.
31172801, 08031172801. Òun ni nọ́mbà tèmi. Nọ́mbà ibi tẹ́ ẹ ti lè ṣe àyẹ̀wò yín, ẹ pè mí lẹ́yìn ètò. Nọ́mbà yẹn pọ̀, mi bá ní kí n máa pè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn.
Àwa náà ní nọ́mbà, toll free number tó jẹ́ 0800 123 5678.
Ẹ̀yin náà ní.
Tẹ́ bá pélé, wọ́n á fún yín ní nọ́mbà yìí náà. 0800 123 5678. The four kò sí ń bẹ̀.
Ẹ bá ń farabalẹ̀ pé lẹ́ẹ̀kan sí i.
0800 123 5678. Tó bá pe nọ́mbà yẹn, yìí náà.
Wọ́n á fún wọn ní nọ́mbà Ìyún ti dá, ìyún ti dá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ dókítà arábìnrin Tomi Coker, alákòóso fún ètò ìlera nípínlẹ̀ Ògùn, Commissioner for Health ní ìpínlẹ̀ Ògùn. Ẹ ṣe tá a pè ní tẹ́ ẹ jẹ́ wa mà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn níléeṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, Alàgbà Gòkè Gbàdàmọ́sí. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ tiyín náà sáwó. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ kọmíṣánná náà, Mr Wálé. Àwọn náà gbìyànjú fún wa. Ẹ ṣe púpọ̀. Ọ̀la alápàdé níkànnì yìí láṣẹ ọba mi Èdùmàrè lórí ìròyìn ti fún tẹ̀dọ̀. Israel Favour òun la mojú ẹ̀rọ tó ń gbé sókè gbé sílẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Tóbilọ́ba Michael tó jẹ́ kẹ́ ẹ máa rí wa wò lójú òpó Facebook. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín o. Ọ̀túnba Adéwálé Adéògùn, ẹ ṣeun. Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ tèmi. Thank you.
Adúpẹ́ ṣe o, ẹ̀yin tẹ́ wá bá wa.